Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bó ṣe máa lọ, bó ṣe máa bá ìyá Mohbad àti àdúrà nílé òun. Ẹ̀yin dẹ̀ wọ́n ẹ̀ dẹ̀ sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ọdún àdìkẹ́ sọ síta o, because àmọ́ motive yín, but at the same time.
Òun ni kí wọ́n sọ sí.
So what I'm saying in essence is that ẹ jẹ́ ká discuss àárín yẹn, ká dig out, káwọn ọlọ́gbọ́n kan ṣe analysis lé lórí, ká dig out irọ́ àti òótọ́ tó wà ní láàrin Abiodun Lawal àti torí bí nǹkan sọ pé ó tún fún òun lówó rí, pé ó fún òun ₦5,000 rí. So ẹ ká dig out nǹkan tó wà láàrin yẹn, ẹ dig, ẹ ká sọ̀rọ̀ lé lórí. Yes, correct.
Yeah, You see, what we are supposed to be saying is what you have said.
Yes.
Do you understand? Involvement, and they should come out and explain why all these things and what was the motive and why were they not being sincere and open to the public. You have said it all. We don't have to sit on it and talk about that all day. That's what we are trying to say. Do you understand what I'm saying? But we can put words like this out, just like you have just said. And people have also said, put words out like that about it. So that's exactly what we're saying. I don't know if you understand where our standpoint.
No, I got you right. I got you, my brother. You know, I got you right. You know that I yeah. Actually, whenever they try to drag this guy, I'm talking. Whenever they try to drag you on me, let's put this thing out today that you guys try to analyze this, try to explain this to us. What is your connection with this person, with this person, with this person, with this person? You know, it's still part of it so that maybe they can say something meaningful. You know, something that we can understand. You know what I'm saying? You know, maybe they can say something
The Prince, that's the question. You have somebody in your midst who is connected to the other party and your party all around. No matter anything you are discussing secretly, you are not that that's not a secret because the person is getting the genuine information from the both sides and she's using it against all of you. And ẹ dẹ̀ mọ̀ kínní yẹn, ẹ dẹ̀ sọ̀rọ̀ síta. Ah, àwọn people ìburú o.
Ah, tó bá ń wá èèyàn, tó bá pé èèyàn, àwọn ló yẹ ká máa pè lé èèyàn, àwọn ló yẹ ká máa pè ní èèyàn tó burú gan gidi because.
Wọ́n dẹ̀ láwọn fight for justice.
Imagine, look at imagine Guresi, King White, Ìyá Àdúrà, Mama Àdúrà, Bukky Lawal, Bukola Jesse.
Gùrẹ́sì yẹn kò tiẹ̀ mọ̀ pé orúkọ òun ti bàjẹ́, orúkọ òun ti bàjẹ́ for life.
Àbí Gùrẹ́sì láti day one. Láti lè testify sọ pé mi ò gba ti Gùrẹ́sì láti day one. Mi ò trust bọ̀bọ́ yẹn láti day one for anything. Mi ò trust ẹ̀ láti day one. Láti èmi ò trust ẹ̀ o. Mo sọ lórí platform, mo sọ pé mo ní tí Gùrẹ́sì bá gba justice fún wa, mo ní mo jẹ́ ní ₦1 million. Mo ní mo tí torí mọ̀ pé dẹ́ ó ń dàrú ni pé kò sí kan tó ní ṣe.
The Prince, ó ní mo fẹ́ fi sọ wípé anytime tí the boss bá wá bí, àbí kí lórúkọ ẹ, the boss àbí nǹkan, he was part of them.
Bọ̀ ó ń dàrú ni.
Gbogbo damage control tó wá ń yọrẹ ẹ̀ káàkiri yẹn tó ń sọ lórí platform yẹn, he should not do it again.
Hold on.
Kó dẹ̀ má kó má fi Yọ̀mí Yọ̀mí kó fi Yọ̀mí sílẹ̀ o.
Owó lélẹ́yìí.
Kó fi Yọ̀mí sílẹ̀, kó mú orúkọ Yọ̀mí kúrò lẹ́nu wọn. Tó bá dẹ̀ jẹ́ pé 600,000 yẹn ni, kí ni wọ́n fẹ́ pẹ́ ní ẹlẹ́ni lórí iṣẹ́ tó ń ṣe? Ẹ̀yin jókòó sí di kámẹ́rà, ẹ tan fóònù, ẹ máa ṣe kinní yín, èèyàn wà ńlẹ̀, ó ń rìn káàkiri, ó ń lọ káàkiri, Ó ń lọ káàkiri.
Lókè.
Ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ mórúkọ ẹni yẹn sẹ́nu, ẹ tí àfẹ́ wá mú wálẹ̀ because of what?
Kid Boss, hold on, Prince. Ta ló send the message lẹ́ẹ̀kan? Mo rówó kan tó ní kí n lọ wọ àkáǹtì mi.
Ajia Àjọkẹ́ kan.
Yeah, mo send owó mi wá, mo owó nǹkan tó jẹ́.
Bóyá owó olówó kéré mi mọ̀ bọ̀, bóyá kó sọ fún wa tó bá ṣó náà. Ajia. Thank you, Ajia. God bless you, ma.
Àwa tálíkà platform, wọ́n ń wíru, wọ́n ń wíru, ó ń wíru, wọ́n sọ̀rọ̀ justice for Mohbad. Wọ́n sọ pé kọ́ má jẹ́ kó analyse nǹkan tó ṣẹlẹ̀ nílọrin.
Ẹ̀yin lẹ dá wọn
Ṣé threesome tán sọ pé mi lọ ṣe nílọrin? Ìwọ àti tani? Gbogbo justice for Ọlátúnjí ta lọ ṣe nílọrin, sọ fún wọn wípé ẹni tó bá ní pé mo sùn tí òun nínú yàrá, kó gbé evidence ẹ̀ jáde. Orí ẹ ti gbálẹ̀, ò ní brain.
Wọ́n ní Wọ́n ní olówó kéré ni sà.
Brain ò ní.
Ajia Àjọkẹ́, ẹ ṣe, ojú òní tí èèyàn máa lọ bí. Ọkàn yẹn balẹ̀. Èló ni wọ́n send? We need 140 to go. Ẹ jọ.
Ní ẹ
Then I tell you, I need 140 ló ṣẹ́kù tó máa fi pé 1 million owó olówó kéré.
Ok, wọ́n á gbà.
All right.
Mr. Wule.
270.
Yes, ma.
After all, ẹ ń tó léyìn, ẹ dẹ̀ dá léyìn rú. Ìyàwó yín ò léyìn bọ̀tà, àbí ìyàwó yín léyìn bọ̀tà, àbọ̀ ń kẹrù yín síta? Ẹ̀yin dẹ̀ lọ́kọ.
Wọn ò kẹ́rù mi síta.
Ẹ̀yin kọ́ níyàwó, ẹ̀yin lọ́kọ.
Bẹ́ẹ̀ ni, mo tọkọ lórí ìyàwó mi.
Ẹ̀hẹ́, ẹ tọkọ lórí àyò ìyàwó yín, ó dẹ̀ ń tẹríba fún yín, ó dẹ̀ ń bẹ̀rù yín.
Gidi gan. Mo mọ̀ ìyàwó tí mo fẹ́ mi, ìfẹ́ ọ̀gá mi kò lè kẹ́rù mi síta lójijì.
Ọkọ lẹ́yìn, ẹ̀yin ò ṣe ìyàwó.
Mo ṣàkànfẹ́ kán mọ̀ wípé at the moment they are not doing justice, they are doing fracas.
Àbí?
They are not doing justice o. We are not doing justice at the moment o. We have fracalized everything. We have fracalized everything. We are not doing justice o. Ṣé ló jẹ́ ó bá bù mí, máa bù.
Okay, now I want to say something else now. Àtìgbà tí Yomi ti travel báyìí, ẹ sọ fún mi, àwọn tó ń lọ́wọ́ tá láwọn ṣe justice, kí ni any moves tó ti make concerning justice?
No information. No information, nothing.
No information,
Nothing.
Kí lẹ ti ṣe?
no nothing.
No.
Wọ́n
No, wọ́n kọ petition.
Kí lẹ ti ṣe? Kí orí ọ̀rọ̀
Wọ́n kọ petition sọ́wọ́n àrífà.
No party, no party, no two, nothing.
Ọkọ̀ orí wọn dàrú ni. Wọ́n ya wèrè. Àti lọ́yà tó bá wọn kọ́, àtàwọn tó kọ́, àtàwọn kúrò tó kọ́, orí wọn dàrú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, one one, one one.
Arúfá ló parí Mohbad ni. Káníyọ̀mí wà ní èsì báyìí, Yomi àtúntò ṣe nǹkan kan tẹ́yìnbọ̀dì máa ti rí. Kò sí lé báyìí, wọ́n kò sí lé báyìí, everywhere dá ẹ̀ ń wò, ẹ̀yin ṣe lẹ̀ ń búra yín. Àwọn, I don't know, mi multi brain and people wọ̀ wá ọlọ́run ọlọ́wẹ́ ṣọlọ́ kan náà ló dá gbogbo wa ṣá.
The Prince, God bless you níbi tẹ́ mẹ́nu lọ yẹn.
Wọ́n ti dànù.
God bless you, sir. At least níwọ̀nba àgbà tí ò fi sí Yọ̀mí nílé yìí, ó yá, ẹ jẹ́ ká rí impact yín bá ṣe ń rí impact Yọ̀mí, ká lè mọ̀ pé ń ṣe nǹkan.
Wọ́n ti da brain
Ká lè mọ̀ pé ń ṣe nǹkan.
Ẹ jẹ́ ká rí impact yín, ẹ jẹ́ ká feel impact yín bá ṣe ń feel ti Yọ̀mí.
Ṣebí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn. Nothing, nothing.
Ẹ make a move na. Tẹ bá make move, a máa support yín, a máa gbé Yomi sẹ́gbẹ̀ẹ́. Bọ́tà ẹ̀ nìkan ṣe ẹ̀yin náà pè ní kò ṣe kò ṣe kò jọ olúrè ṣe, ó tún gbọ́kọ olúrè, ó padà olúrè, ó fi kọ́gi. You are the ass, man. Only thing tẹ máa wá ní kẹ́ máa bú yàn, kẹ́ máa gbé píṣọ̀ àwọn èèyàn, kẹ́ máa ọmọ máa gbé ajá, máa gbógun sájà fún yín ẹ̀bọ̀ tó bá drag mi o, máa gbógun sájà fún yín ní èmi o, èmi ò ní bá
Wọ́n fẹ́ wá, wọ́n wá sórí program láàárọ̀ yìí, wọ́n tún wá drag ni. Wọ́n ní anything tangible, anything sensible láti sọ.
Anything. Ọ̀rọ̀ wà lẹ̀ Ọ̀rọ̀ wà lẹ̀.
Honestly, Àjáde lánàá tá ìjáde à analyse nípa irọ́ tó pa mọ́yàn.
Kí ni connection yìí pẹ̀lú So that's why the justice is.
Ẹni tó pa irọ́ mọ́ mi, ó dìídì jáde, ó náírà bú lòun ṣe. Ìwọ lọ gbé show, ó ní wọ́n bú JK. JK tán tiẹ̀ dárúkọ ẹ̀ tí ò sẹ́ni tó sọ̀rọ̀ sí níbẹ̀. Ẹ́ ó lọ gbé, ó ní ẹ wọ́n bú JK, wọ́n ṣe kinní kan, wà náà ò ṣerú ẹ̀ mọ́. Ìwọ ló máa sọ fún mi pé mi ò ṣerú ẹ̀ mọ́. Ta ni ìwọ? Ta ni ẹ́? Anyway, máa ṣe níṣó, àwa ń wíru, òun wíru, òun sọ pé ẹ má jẹ́ kí n analyse nǹkan tó kí ló mọ̀ nípa justice for Ọlátúnjí tó fẹ́ analyse. Kí ni nǹkan tó mọ̀ tó fẹ́ analyse? Ṣé o lọ lọrin ni àbò rán representative lọ́bẹ̀? Kí ló mọ̀?
Onílẹ̀, èló ni Ajia send?
A ní 270.
Oh, really? Ah, mi gbọ́ tẹ́lẹ̀. Ah, thank you, thank you, Alájà. God bless you, ma. Ojú ní tìyìn. Ah, ẹ ṣé, ẹ ṣé. Ká send ẹ̀ sí olówó kéré nsìn. Let's clear that already.
No.
Okay.
Ẹ jẹ́ kó sì máa lọ.
Okay, kó sì máa lọ. Okay. Ẹ jọ̀ọ́.
Ta ló pa Mohbad o?
We need more. We need more for Olówókèrè Ṣẹ́gun to establish him. He needs a life. Ẹ jọ̀ọ́.
He needs to be useful for his society.
All right.
Ẹ gbé, ẹ jẹ́ ká gba GoFundMe fún wọn náà, káwọn náà lè rí ibi change boxers wọn.
First lady. Ah, para mode, everybody. We need to calm ourselves. Èmi ò like kí èèyàn kan máa
Ọmọ tó ní ìyá òun ò ní sùn ni òun kò ní fojú kun oorun.
Ẹni ní illiterate ní platform, ẹ mọ nǹkan tí platform dánwò.
Ah, Illiterate ni yín àti gbọ́ ẹ lówó àti gbọ́ ẹ kì í analyse ẹ àti gbọ́, everything is fine.
Illiterate ni wá, stark lọ́wọ́n. Àbí?
Imagine wọ́n dá hundred of millions fún èèyàn kan and he
Àwọn graduate on paper.
Ẹ ti get.
could not even come out to say this is what he has done with that money. Ẹ̀ẹ́dẹ̀ tún lè bá wí.
Prince Ẹ like Prince, ẹ ti like òyìnbó jù, wọ́n ti ní kì í sọ òyìnbó mi báyìí, ẹ jẹ́ ká máa sọ Yorùbá wa. Ṣebí graduate on paper làwọn gaskia, fine.
Yorùbá gidi ló yẹ ká máa sọ lórí ìlà yìí.
But
Yorùbá, èdè Yorùbá
àwa rí gbọ́ pé wọn ò lè lo certificate wọn o. Wọ́n kàn sọ pé àwọn graduate ni o. A rí gbọ́ o.
Ṣebí ìgbà tó tiẹ̀ fi Yorùbá yẹn ń kọrin kiri ní Nàìjíríà gan, kò sẹ́ni tó kò sí kò lélégbè náà, kò sí èrò lẹ́yìn yẹn.
Àwọn graduate tí wọ́n lọ ń gbé babaláwo wá sórí afẹ́fẹ́ lórí ọ̀rọ̀ Mohbad.
Kò rówó pa. Kò rówó pa, ó ṣe babaláwo, ṣe pásítọ̀. Irú ẹ̀rí láyé mi.
Àti ẹ̀mọ́ ibi tán belong sí. Ó yá Kọ́kọ́rọ́ yí.
Kò yé mi. Gbà tó lu pangolo ẹ̀ kiri ní Nàìjíríà.
Àǹtí Debbie ṣe sùn lánàá abẹ́ sùn lánàá, ó yá kọ́kọ́rọ́ yí.
Imagine.
Bàrà láti ṣe mu gàrí àbẹ̀ mu gàrí, ó yá kọ́kọ́rọ́ yí.
Pẹ̀lú gbogbo ìwé tó kà, nǹkan tó lọ jókòó tì tó fi ń wá justice nìyẹn. Nǹkan tó lọ jókòó tì pẹ̀lú àdúrú ìwé tó kà tó gbé lọ ìlú òyìnbó,
Ẹ jẹ́ á sọ.
Kid Boss.
nǹkan tó lọ jókòó tì, analysis justice tiẹ̀ nìyẹn.
Yes ma.
Àní tẹ bá dàrú àjọ máa dàrú.
Kid Boss, ẹ sùn lánàá abẹ́ sùn lánàá, ó yá kọ́kọ́rọ́ yí.
Àwọn ọmọ àlè tó jẹ́ pé àwọn gan nídìí DNA.
Mi ò sùn o.
Mo ní tẹ bá dàrú àjọ máa dàrú ni, tẹ bá tún ṣe àjọ máa tún ṣe, tẹ bá bàjẹ́ àjọ máa bàjẹ́.
Ẹ wo First lady, ẹ jọ̀ọ́, jẹ́ ká sọ̀rọ̀ yìí. Àwọn nǹkan kan wà Àwọn nǹkan kan wà tá a máa ń expect látọ̀dọ̀ ìjọba.
Ó yá, kí la fẹ́ sọ?
Àwọn nǹkan kan wà tá a máa ń da blame ẹ̀ lórí ìjọba. Mo fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní country yìí, gbogbo ẹ̀ ló ń bá lọ. E.g. nǹkan tó ṣẹlẹ̀ lánàá.
No, ẹ jẹ́ ká Kid Boss, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí
So kí ni kí la expect látọ̀dọ̀ ara wa gẹ́gẹ́ bí ara ẹ̀ like ẹ jọ̀ọ́, ẹ dúró náà, mo fẹ́ jẹ́ kí question yẹn
ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tí kinní ṣe lánàá.
Ẹ dúró. You can use Mohbad as case study. You can use nǹkan tó ṣẹlẹ̀ níjẹta, bàbá tó pọ̀ ọmọ ẹ̀ àti ọlọ́pàá tó yìnbọn. You can use it as a case study. Kí ni what do you, ìwọ gangan as a citizen, kí ni ẹ̀tọ́ ẹ̀? Kí ló yẹ kó o máa ṣe? What are your responsibilities? Now, ìjọba, kí wàá ní responsibility ìjọba gangan? We are always mixing it and a lot of people don't even understand.
Kid Boss, Kid Boss, wait, wait.
Thank you.
Ẹ má lọ síbi ìjọba yẹn, ẹ kàn fẹ́ da orí àwọn èèyàn rú lẹ́ni ni. Ìkọ́ ta fẹ́ sọ, ká sọ̀rọ̀ lórí ìkọ́ tí ó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ onílé lánàá. Nígbà téèyàn kan bọ́ta tó ní òun rárá bù. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìkan tó ń ṣe láti bà tẹlòmíì jẹ́ kò dáa. Tẹ́ bá lọ sọ́dọ̀ ìjọba, ẹ fẹ́ yí orí wa nìyẹn o. Torí nǹkan tí tẹ́ bá ń la kinní mọ́ irin ní ìgbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ lórí ọ̀rọ̀ ìjọba. So ẹ má wulẹ̀ jẹ́ kó rí wá dàrú. Orí bí àwọn èèyàn ṣe ń ba personality àwọn èèyàn jẹ́, ẹ sọ̀rọ̀ lé lórí. Kí wọ́n analyze ẹ̀. Báwo máa ṣe wòyàn ṣùṣùṣùṣù láìṣe kínní tó bá jẹ́ pé wọ́n máa pa bọ̀bọ́ yẹn jọ tó sọ yẹn wípé òun rárá, tó ń sọ pé òun rárá bú yẹn, tó ń purọ́ mọ́ pé ó gba 500,000 lọ́wọ́ èèyàn tí ò dẹ̀ gbà, tó wá yá.
Àwọn olùfẹ́
Ẹ mọ̀ pé lómi ti kú sẹ́wọ̀n báyìí tó rọ̀rọ̀ yẹn ṣá.
Ẹni ẹ̀dùn náà ṣé the key boss bọ̀bọ̀ owó olówó òkèèrè ṣé mo ti gbàgbé kí n béèrè lọ́wọ́ pé ṣé adájọ́ tó dájọ́ yẹn, ṣé lórí adìẹ náà ló dájọ́?
Yes, sir.
Bàbá ẹ, ṣé a lè pe Kofi sìn? Tẹ free díẹ̀, ṣe a lè pe Kofi sìn?
Kofi o.
Kofi wo?
Ok, ẹ kì í hàdẹ.
Kofi wo? Expander ẹ̀ mute.
Ẹ mute o. Uncle àti ẹni adájọ́ tó dájọ́.
Ẹ tó dájọ́ lórí adìẹ, ṣé adájọ́ yẹn ṣé lórí adìẹ
Ẹ ìyá àtẹ̀yìn yẹn ni wọ́n yẹ orí adìyẹ àtẹ̀yìn yẹn ó jalè ni wọ́n dájọ́ yẹn.
ní wọ́n wá lọ ní kéèyàn lọ yẹgi fún yàn.
I'm telling you, àní ẹnìkan náà jáde ní ẹnìkan náà jáde ní prison.
No, no, bọ̀bọ́ yẹn ti sọ̀rọ̀ nísòrò. Prince, bọ̀bọ́ yẹn ti sọ̀rọ̀ náà, ó ní ẹ̀wọ̀n àti iṣẹ́ àbúrò bàbá àwọn abẹ́gbọ̀n bàbá àwọn ọjọ́ ní issue.
So ìyẹn ló lọ lu ọwọ́ agbára yẹn, dẹ̀ lówó dání, ó dẹ̀ wà influential. So àwọn èèyàn wa ni
Ẹ ṣe adájọ́ yẹn dẹ̀ free láti dájọ́ kú fún yàn?
Láti dárú ẹjọ́ yẹn, bẹ́ẹ̀ ni, láti dárú ẹjọ́ yẹn, that's another thing. You are right anyway.
Tó free tó sọ àbí wọ́n lọ yí mọ́ lọ́wọ́ lẹ́yìn ṣádájọ́ ló dájọ́ yẹn?
Adájọ́ ni. Ẹ mọ judiciary system, ó mà ti bàjẹ́ gan. I'm telling you. Ẹnìkan ṣe jáde láti jẹ́ni, ó wà bẹ́ẹ̀ for over 48 years. Ó kàn fẹ́ lọ dá rédíò padà ní Second Street, làwọn ọlọ́pàá wá mú pé bo ló ti rí rédíò, pé receipt dà. Wọ́n ṣe lọ fi wọ́n fi lọ change ẹnìkan tó fi sí life imprisonment fún òun á lọ ṣe rí Nàìjíríà. Òun wọ́n fi ní tó máa ń kóyàn rógà, àwọn tó máa ń kó rógà yẹn, wọ́n fi máa ń lọ replace àwọn kan ni o. Àwọn aláìṣẹ̀ ló pọ̀ jù nínú prison Nàìjíríà.
Thank you, Prince Ade. Olórí ẹbí himself. Ẹ káàsán sir.
Okay, he's here.
Mo kí gbogbo ilé o àti gbogbo àwọn aláàánú mi pátápátá. Ọlọ́run á ràn wá lọ́wọ́. A ò ní rí ogun tó máa gbé wa máa tọrọ agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo tá a ti mú owó náà, Ọlọ́run á bá mi bùkún sí fún wa. I really appreciate. God bless you. Àwọn yẹ̀ lórí question tí olórí ẹbí béèrè yẹn. Nǹkan tó dá ẹjọ́ tí wọ́n dá fún mi náà nìyẹn o. Ọ̀rọ̀ yẹn gangan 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 onú ń fa wàhálà tí mo fi sọ pé mi ò ní interest láti ṣe case, because so many lawyers náà ti come for it pé àwọn fẹ́ mọ ìdí àtàwọn tó wà behind the judgement tí adájọ́ yẹn fi lè sentence mi to death by hanging nítorí two broilers fowl, 2.5 crate of egg with 2.5 litre of groundnut oil.
Ah.
Kò sí nǹkan míì tí yóò attach mọ́ jù bẹ́ẹ̀ lọ. That is the reason why.
Adájọ́ yẹn Ó dẹ̀ lanu, ó dẹ̀ dájọ́ kú fún ẹ lórí àwọn nǹkan
Yes, that is the reason why ìgbà tí Àǹtí Bíọ́lá broadcast case yẹn wọ́n fi threaten àǹtí yẹn. That is more reason why tèmi àtàǹtí yẹn ò fi sọ̀rọ̀ mọ́ dèmi. Tó ẹ pé àǹtí yẹn ò tí ì broadcast case yẹn ni, to be sincere, governor wa ò ní gbọ́. Ìgbà tí governor wa tó gbọ́ tán, àwọn this the same set of judiciary yìí, wọ́n tún lọ present another case file fún governor pé tí case adé àtẹ̀yìn yẹn kọ́ ni case ti tèmi o, wípé ọ̀tọ̀ ni nǹkan tèmi ṣe, wípé mo pa èèyàn, wípé thug politician ni mí. Àwọn àlọ́ print case kan wá wípé ìbọn gan wà involve níbẹ̀. Àwọn àlọ́ gbé yẹn lọ bá governor. Later ni àǹtí kan tí mo wà lọ́dọ̀ wọn tó náà jẹ́ bí woman rights activities tó ti ní judgement case mi ní year tán sentence mi to death, ó ṣẹ̀ wá mú original copy case yẹn, òun náà wá lọ present ẹ̀ fáwọn tó jẹ́ ti governor side. Àwọn ìyẹn dẹ̀ lélẹ́yìí, ó ní original certified copy tó jẹ́ pé ìyẹn ni wọ́n gbà wọlé. Bí governor ṣe wá rí àtàwọn kan, wọ́n wá ní, "Ah ah, no, judgement mi gangan lélẹ̀." Àwọn àkà àwọn wá rí pé ọ̀rọ̀ adìẹ àtẹ̀yìn náà ló wà ń bẹ̀. Ìyẹn gan ni governor yẹn sọ pé they should go and release me.
Ní àfikún, olówó kéré náà sọ pé even judge yẹn gbà tó dájọ́ tán, ó ní pé òun yọ ọwọ́ tòun ò kò sọ́wọ́ òun bẹ̀ pé lọ́ọ̀yà ẹ tó yẹ kó protect ẹ, tó yẹ kó jà fún ẹ, n tó yẹ kó sọ kọ́ ló ń sọ. So ẹjọ́ tí wọ́n rò lòun dá o, lọ́ọ̀yà ti gbàbọ̀dé.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ sọ pé
Pé the same thing ṣẹlẹ̀ sí Alọ́ba náà, tí ìgbà tó ń arrest Alọ́ba, nǹkan tó yẹ kí lọ́ọ̀yà sọ fálọ́ba pé kó lọ ṣe ní police station gbà yẹn, kò wọ́n sọ fún because wọ́n ti compromise.
Wọ́n ti compromise, that is it.
Wọ́n sọ fún báyìí Olójẹ́ ká máa da máa yẹn ní àmú ń gbó ní period yẹn.
Lọ́ọ̀yà ti gbàbọ̀dé.
Ǹjẹ́ ìgan èmi àtàwọn kan ṣe mi, èmi àtàwọn kan sọ̀rọ̀ behind the scene, wọ́n àbúní mo ní.
Throne lọ́sùn kó grant mi ní pardon pé tí màá ẹjọ́ tó kọ sínú ẹ̀, Ìyẹn gan tún mú àwọn lọ́ọ̀yà yẹn pé, ah, báwo ni ẹ ṣe máa sentence èèyàn to death pé kán lọ pa, tẹ́tún máa sọ yí pé tí ò bá ti kú, tó bá ti pé 10 years, kán release ẹ̀? Irú sentence wo nìyẹn? So gbogbo ẹ̀ ló ṣe kí ni ló lọ́wọ́ nú. So ìgbà tí Barrister Falana dìde àti gbogbo àwọn èèyàn pé
Jẹ́ tán.
Kápẹ́ nìyẹn ò send ẹ̀ ńkọ́?
Òun gan kọ́.
Prince judiciary wa ti bàjẹ́ o.
Three complete 3 days kò lè lọlé.
Ó ti bàjẹ́. Nǹkan tí mo sọ náà ni ó ti bàjẹ́ pátápátá.
Kò wọlé, kò lọlé.
Ẹ wo nǹkan tí jọ́ọ̀jì ṣe lásán lásán. Ẹ mọ iye èèyàn tí jọ́ọ̀jì yẹn máa ti ṣe irú ẹ̀ fún. Ẹjọ́ apá, ẹjọ́ adìẹ ẹ fi wẹ́jọ́ apààyàn.
Ẹ mọ àwọn èèyàn tí wọ́n á ti pa, tí wọ́n á ti rán lọ sọ́run.
Uncle Lati.
Ta.
Ẹni judiciary bàjẹ́, ṣé ìgbà kan wà tí judiciary ti darí ni?
Mo ní judiciary wa ti.
Nigeria is work in progress o. Èmi ni nǹkan tẹ́mi máa advice gbogbo wa as Nigerians ni pé kó tọ́jú ara ẹ̀, kó tọ́jú ìwà ẹ̀. Now, ọ̀rọ̀ olówó kéré yìí, ẹ̀kọ́ ló jẹ́ fún wa, àwa tá à ń gbọ́. Ẹ̀kọ́ ló jẹ́ because gbogbo orú nǹkan báyìí báyìí sábà bíi ó ti ń ṣẹlẹ̀ sí a lot of people, e.g. Ọlátúnjí, e.g. ọmọ tí wọ́n pa lánàá. Ìwọ ló máa ní láti, for now Nigeria is in Nigeria economy àbí development is in progress. Má jẹ́ kán pa ẹ́, má jẹ́ kán ròpò ẹ́. Máa wu ìwà tí àwọn ọmọ ẹ ò fi ní gbèpè, tí wọn ò fi ní gbẹ̀gùn. Máa ṣe dáadáa to an extent títí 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 tìlú yìí máa fi dáa, so that wọn ò ní fi ẹ̀jẹ̀, wọn ò ní fi ṣètùtù fún orílẹ̀-èdè. That is my own advice. Advice ni fún mi. Olówó kéré, ọmọ kékeré ni, kò lẹ́sẹ̀ lọ́rùn nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. Who knows, maybe one generation to the other, maybe èèyàn kan èèyàn kan, I don't know.
Keyboard.
I'm not, nobody is perfect, but now olówó kéré, Ọlọ́run yọ jáde, ó tún wà rẹ̀ ṣe. So ìwọ náà, o lágídí ọkàn, oníwà kínní kan, oníwà kínní kan, gbogbo ìwà tó bá ti mọ̀, máa wù. I'm of the opinion that ìdájọ́ inú ayé ló wà. So títí títí Nàìjíríà fi máa dáa, máa tọ́jú ara ẹ̀, máa hùwà gidi, máa ó dẹ̀ mọ responsibility ẹ̀. Ó ní mo sọ pé we should talk about personal responsibilities. Àwọn nǹkan kan wà tó ò ní láti, tó ò gbọ́dọ̀ máa ṣe as individual. Irú nǹkan tí bàbá ọmọ tó kún jẹta yẹn ṣe, èmi ò rí i pé èèyàn tó ń tó tọ́lọ́run dá yẹ kó máa ṣe. Àwọn ìwà ẹranko nírú àwọn ìwà yẹn. O ò dẹ̀ lè wúrú ìwà yẹn kó o má expect repercussion. Ìṣẹ́ òkè ń dédé ṣẹ́. That is my Yes, sir.
Kid boss o. Bàbá yẹn, tí bàbá yẹn bá fẹ́ gba justice fọmọ ẹ̀, òun gan máa ṣẹ̀wọ̀n.
Ó máa ṣẹ̀wọ̀n náà.
No, ó máa lọ sẹ́wọ̀n láti ṣe ó gbọ́dọ̀ ó gbọ́dọ̀ ó gbọ́dọ̀ lọ.
Ó máa ṣẹ̀wọ̀n. Àti wèrè tó yìnbọn, àti wèrè tó yìnbọn, àti wèrè tó wa mọ́tò, àti wèrè tó ń lé, àtàwọn wèrè tó dúró tó ń lé, gbogbo wọn náà ní responsibility láti protect ọmọ tí wọ́n pa. The three of them, the father, the herdsman and the police.
Kick boss.
Yeah, gbogbo wọn ló ní fault, àti bàbá àtàwọn ọlọ́pàá tó ń lé, gbogbo wọn ló ní fault.
Ẹ̀tọ́ wọn ló ẹ̀tọ́ wọn ní láti láti protect ẹni tí wọ́n wá padà pa pẹ̀lú ìwà wèrè.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé
Ṣé tiẹ̀ rí keyboard bàbá yẹn tiẹ̀, ó tiẹ̀ make statement kan tó bí mi inú because okay, ó ní pé ó mọ̀ yí pé ọlọ́pàá wà lára wọn, ó pé àwọn optima nìkan ni, í pé wọn kì í máa ń lò bọn, torí pé wọn kì í máa ń lò bọn yẹn tó ti rò pé kò sọlọ́pàá lára wọn, pé optima nìkan nìyẹn. Ìwọ wá fẹ́ fi ẹ̀mí àwọn tó kù wéwu ló wá wa rubbish yẹn. Tó bá yẹ pé èèyàn mi ló lọ pa ńkọ́?
Ẹ gbọ́rọ̀ wèrè.
Torí pé ó ti mọ̀ pé àwọn optima ò kì í lò bọn ni wọ́n fi fẹ́ tẹ̀ láti pé kò escape tó dẹ̀ ń wa rough ní lójú pápá.
Torí wọn ò lò bọn.
Ẹ wo rough tí màá yẹn wà náà.
Ṣé ó yẹ kọ́rọ̀ yẹn jáde lọ lẹ́nu èèyàn gidi?
Ẹ wá ní pé ọ̀wọ́ ó mọ̀ pé àwọn optima ò kì í lò bọn, pé wọn ò kì í gbébọn pò ọlọ́pàá wà
Ẹ tún wá ẹ tún wá gbélé
Òun òun
pẹ̀lú wọn.
àṣé
gangan ready láti pa àwọn ọtímà yẹn nítorí pé wọn kì í lò bọn.
Àṣé máa yẹn aṣọ rẹ̀ tún wà níwájú iwájú mọ́tò pẹ̀lú ẹ̀.
Ẹ ti ń gbọ́.
Ṣé kò yẹ kí yẹn bá sọ̀rọ̀ pé nǹkan tó ń wà yìí, dúró ná? Ọmọ yẹn dẹ̀ ti ń sunkún nu mọ́tò pé ah, àwọn ọmọ wa ń pariwo pé ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, pé my back, my back. Ọmọ yẹn, ìgbà tọmọ yẹn tó wá ń gas ló wá tó ṣẹ̀ṣẹ̀ dúró. That man, ó yẹ kán rán lọ sẹ́wọ̀n gbére ni.
Ṣe ti rí? Ẹranko, ẹranko ni. I'm sorry to say this, ẹranko.
Torí ẹ̀yin tẹ́ bá fẹ́ gba justice kẹ́mọ̀ pé òun náà máa going down.
Ló ń gba justice fún. Ó máa gbà fún rẹ̀.
Torí ẹ̀ lórí ọ̀rọ̀ tí Kickboss sọ yìí, ìwà tá a bá ń wù, èrè ẹ̀ wá o.
Ó máa gbà fún rẹ̀.
Whatever we do today, nǹkan tá a bá ń ṣe fọ́mọlàkejì wa, anything tá a bá ń ṣe ní ayé yìí, Ẹ jẹ́ ká ronú dáadáa. Ṣé nǹkan gidi ni? Kí ló máa já sí? We should always think deep. Ìwà tá a bá ń wù, irú ìwà wo ni? Ẹ jẹ́ ká máa ṣe rere, ká dẹ̀ máa ṣe dáadáa, because ẹ̀san ilé ayé yìí, ilé ayé lèèyàn ti máa gbà ó kéèyàn tó kú.
Bó ṣe re.
Ah, ẹ kú ètò.
Ẹ ra mà.
Olórí ẹbí, ẹ kú àtàárọ̀, mo kí everybody o. Ah, ẹ kú wájú.
Káwa nìyẹn.
Olórí ẹbí, ṣe rí, mo gbọ́ analysis àwọn èèyàn lánàá lórí ọmọ tán pa ní Ìbàdàn yẹn, but view tèmi, ó dà pé bí mo ṣe máa rò, my own line of thought is different, and ìdí ni wípé ṣe rí, okun hóró kéèyàn wà rorò, and two wrongs can never make a right. And also, tí àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀, ìgbónára ń gbà míì, ó máa ń jẹ́ kí ṣẹmọ̀ kéèyàn either ká sọ̀rọ̀ bá bá ṣe rí until bóyá tá a bá rí àrídájú. Ìdí ni pé ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ níjẹta, nǹkan tá a kọ́kọ́ gbọ́ ni pé bóyá àwọn ọlọ́pàá yẹn wọ́n lé olè lọ, then àwọn kan tún ní bóyá wọ́n lé àwọn yahoo boys lọ. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe rí ni in all of this, tó bá tiẹ̀ jẹ́ pé bàbá ọmọ yẹn bóyá ó wrong by going on the other side of the road, kò fún anybody, whether the your state traffic kínní bíi ti LASTMA, OYRTMA or kínní nǹkan tó ń porúkọ wọn, àbí àwọn ọlọ́pàá. Ṣe rí, tẹ bá gbọ́ ìgbà tẹ́mi wo fídíò yẹn nígbà tí Oríyọmí Hamzat tó lọ ṣe interview, tó tẹ̀lé wọn dé governor's office, even àwọn road users, ìgbà tán bí bàbá ọmọ yẹn, explanation tí bàbá ọmọ yẹn sọ, number one, ó lè má jàre outrightly in every area, but àwọn nǹkan tó sọ ó make sense sí mi. N tó kọ́kọ́ sọ ni pé ó ní táwọn bá fẹ́ jáde ní àdúgbò àwọn, ó ní báwọn ṣe máa ń jáde sí títì táwọn máa fi cross láti lọ bọ́ sí right lane, ó ní ó máa ń dàbí pé àwọn gba àwọn wà off the road. Ó ní báwọn dẹ̀ ṣe máa ń gbà á nìyẹn. Tẹ bá ṣàkíyèsí àwọn wọ́n ṣe kó àwọn àdúgbò míì, tẹ bá fẹ́ jáde sí títì, ó máa dàbí pé máa kọ́kọ́ bọ́ sí, ẹ máa face àwọn incoming vehicle kẹ́ tó bọ́ sórí lane yẹn, according to him.
Mummy, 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 mummy.
Now, Yes sir.
Kò bá jẹ́ kó so, kò ṣe excuse. Gbogbo tẹ́ ń sọ yìí is not excuse. Ẹ má wulẹ̀ waste. Ẹ wo bí ó wá ń wa ní òkè ọ̀nà ni wọ́n ọlọ́pàá wá dá ẹ dúró, ó wàá lè explain.
No. Ẹ ní ṣe rí, olórí ẹbí, I'm not saying pé bóyá nǹkan tó ṣe ó wà right, but I will give you instances. Ṣe rí, èèyàn kọ́ ẹni tí ó tí àwọn tó máa dájọ́ àbáwọn tó máa ṣe case yẹn, wọ́n á farabalẹ̀. Màá dẹ̀ fún yín ní typical example kan tó ṣẹlẹ̀ ń bíbá yẹn, similar to what happened here lórí ọ̀rọ̀ bàbá yìí. Ohun tẹ̀mí gbọ́ lèmi ń try láti fi analyse, and gẹ́gẹ́ bí tí mo ṣe sọ in the first instance pé ó lè má right in all situation, but for the man láti máa sáré láti gba one way, àwọn tó ń dá mọ́tò dúró, bóyá àwọn Ọ̀yọ́ State bíi LASTMA, bíi tèkó tó ń dá dúró, ẹ̀yin mẹ́ta àbẹ́yìn mẹ́rin ẹ̀ ń lé mọ́tò ẹyọ kan, olórí ẹbí. Number two ni wípé ṣe rí àwọn ìjọba wa, àwọn náà ní iṣẹ́ láti ṣe, àwọn aráàlú náà ní, but most of the things tó ń ṣẹlẹ̀ ni wípé there is trust deficit. Àwọn ìjọba wa, á gbà wọ́n gbọ́ a lot of the time, torí ₦20 lásán, either LASTMA báwọn ọlọ́pàá, wọ́n ṣekú pa àwọn aráàlú. Mi ò sọ pé nǹkan tí màá yẹn ṣe ó right o, lábẹ́ òfin pé ó fèsì incoming vehicle is wrong, but ṣe rí, tí ó bá ní good lawyer, á win ní case yẹn. Let's be frank. Ìkan ṣẹlẹ̀, mo fẹ́ fi ṣe example fún yín bíbá yìí.
Àwọn òní kó má win ẹ̀, ṣe bóun ló lọ ọmọ ẹ̀.
Níbi
Ah, ah, ní kó má win.
ẹ ṣe rí níbi tí Níbi tí case dé.
Ó win ẹ̀. Ẹ wò mummy, Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sorry ma.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ọmọ.
Kid boss, just hold on, just listen to me first.
Sorry, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ìkejì tó wà ń bẹ̀ tó kú lójú ẹ̀.
Listen, Mo ti gbọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé.
I want you to talk about the person, the other guy, the other child.
Èmi ti gbọ́ gbogbo view yín.
We are just analysing and we are learning.
Ẹ náà, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí the other child. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí the other child? Ẹ jọ̀ọ́, tẹ bá ti ń sọ̀rọ̀.
No, Just hold on. I will get there.
The second child.
I will get there. Hold on.
Yes.
I want to give you an example. A similar case happened here. Bọ̀bọ́ kan lọ orí ọ̀kadà ló wà. Ó run traffic, which is against the law. According to the light,